Sí mi ò ní kọ́ mi, Olúwa.
Èyí ni àkókò ìfihàn. Mo sì kí gbogbo olùgbọ́ káàbọ̀ sórí ètò lónìí. Ètò àkókò ìfihàn ó jẹ́ ìgbéjáde lórí afẹ́fẹ́ ní ti àkójọpọ̀ àwọn ẹ̀kọ́ iyebíye tí a fi ń gbádùn Ọlọ́run nínú ìjọ wa kọ̀ọ̀kan nínú ìjọ Àpọ́stélì Kristi lágbàáyé ní gbogbo ọjọ́ ìsinmi nínú ìgbékalẹ̀ kan tí à ń pè ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí òun ni Ọlọ́run ṣètò àkójọpọ̀ rẹ̀ tí ó sì gbà láàyè láti dé etí ìgbọ́ rẹ fún ìṣíníyè àti ìmúlọ́kànle níbikíbi tí o bá wà ní irú àkókò yìí. Àkókò ìfihàn ó jẹ́ ètò tí àwọn aláṣẹ ìjọ Àpọ́stélì Kristi lágbàáyé lábẹ́ ìṣàkóso ààrẹ ìjọ náà, bàbá wa olùṣọ́ àgùntàn S.O. Ọládélé ń ṣe agbátẹrù rẹ̀. À ń gbé àkókò ìfihàn jáde láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ náà, èyí tí ó wà ní abẹ́ ìdarí àti àkóso bàbá wa olùṣọ́ àgùntàn S.O. Àlùkò. Pẹ̀lú rẹ lórí ètò tòní ní arákùnrin rẹ àti ọ̀rẹ́ rẹ olùṣọ́ àgùntàn Johnson Olúwagbémiga Ọ̀dẹ́sànyà. Mo kí ọ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run àwọn bàbá wa, a dúpẹ́ ní ọwọ́ rẹ lórúkọ Jésù fún àǹfààní mìíràn láti gbọ́ ohùn àti ọkàn rẹ lábẹ́ àkóso àkókò ìfihàn. À ń gbàdúrà wípé kí o rán ẹ̀mí rẹ láti ràn wá ní ọwọ́ láti dé ojúmọ̀ òtítọ́ àwọn ohun tí òun fi hàn wá yìí, àti pé nípa bẹ́ẹ̀ kí a lè gbé ìgbé ayé wa ní ọ̀nà tí ìwọ Ọlọ́run ń gbà fẹ́ kí a gbé, kí ó bá lè fi ògo fún ọ, kí a sì bá lè máa gbádùn ìtọ́jú rẹ títí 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 tó bẹ́ẹ̀ gẹ́ nígbàkúgbà tí Jésù bá dé, tá a tún bá lọ sínú ayérayé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo olùgbọ́ káàbọ̀ sí orí ètò àkókò ìfihàn fún ti ọ̀sẹ̀ yìí. Ní ọ̀sẹ̀ tó kọjá lórí ètò yìí ní a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí àkòrí kan èyí tí a pè ní ó gbé àwọn orílẹ̀-èdè dìde lòdì sí àwọn ènìyàn tirẹ̀. Ọlọ́run là ń sọ nípa rẹ̀ bẹ́ẹ̀. Ó gbé àwọn orílẹ̀-èdè dìde lòdì sí àwọn ènìyàn titirẹ̀. Ọlọ́run wá ran Asiria lọ́wọ́. A lo èdè yẹn pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ nítorí pé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Ọlọ́run, orílẹ̀-èdè Ísírẹ́lì ò ń ṣe orílẹ̀-èdè tí ẹnikẹ́ni kan lè dìde sí bẹ́ẹ̀, pàápàá ní ti ogun tí wọ́n á dẹ̀ borí tàbí ṣẹ́gun, torí pé Ọlọ́run náà fẹ́ bájà. Ṣùgbọ́n ní àkókò yìí, àwọn ọmọ Ọlọ́run ti ṣẹ̀, ààbò Ọlọ́run ti kúrò lórí wọn. Asiria, orílẹ̀-èdè tó ti ń dọdẹ wọn láti ọjọ́ pípẹ́ tí ò rí wọn mú, Ọlọ́run wá ró wọn ní agbára láti wá ṣẹ́gun àwọn ọmọ Ọlọ́run. Èyí ṣe ni láàánú púpọ̀. Mo gbàdúrà fún ọ wípé ọ̀tá kò ní rí ọ mú débi pé yóò rẹ́yìn rẹ lórúkọ Jésù, ṣùgbọ́n kí o gbọ́ràn. Ní òní, a wo abala èkejì ẹ̀kọ́ yìí tó sọ wípé ó ran Bábílónì lọ́wọ́ láti borí tàbí kó Júdà. Ó ran Bábílónì lọ́wọ́ láti borí Júdà, tàbí ó ran Bábílónì lọ́wọ́ láti kó Júdà. Àwọn ọmọ Ọlọ́run náà tún lè yí o. Ta ni àwọn Júdà yìí? Ẹ má gbàgbé wípé a sọ fún wa wípé orílẹ̀-èdè Ísírẹ́lì tó jẹ́ ẹyọ kan lábẹ́ Sọ́ọ̀lù, lábẹ́ Dáfídì, lábẹ́ Sólómọ́nì, ó pín sí méjì. Ẹ̀yà méjìlá ni gbogbo wọn. Ẹ̀yà mẹ́wàá parapọ̀, àwọn di orílẹ̀-èdè kan. Olú ìlú wọn wà ní Samaria, la fi ń pe gbogbo ẹ̀yà yẹn ní Samaria. Ẹ̀yà méjì tó kù, ìyẹn ẹ̀yà Juda àti Benjamini, àwọn yẹn ló wà ní ìhà gúúsù orílẹ̀-èdè náà. Àwọn yẹn ni à ń pè ní Juda. Àwọn yẹn ni à ń pè ní Juda tí wọ́n wà ní ìhà gúúsù. So àwọn ọmọ Ọlọ́run nìyí. Àkòrí yìí sọ fún wa pé Ọlọ́run tún ran Bábílónì lọ́wọ́. Bábílónì, orílẹ̀-èdè mìíràn tún nìyẹn o. Orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè kèfèrí, orílẹ̀-èdè tí kìí ṣe ti Ọlọ́run, orílẹ̀-èdè tí àwọn tí wọ́n ń gbé ibẹ̀ tí wọn kò mọ Ọlọ́run, tí wọn kò sì ṣetán láti mọ Ọlọ́run, orílẹ̀-èdè tó jẹ́ wípé ìmí ogun náà máa ń mí ní ìgbà gbogbo, àwọn ọmọ Ọlọ́run sì ni wọ́n máa ń dọdẹ. Ó pẹ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ti ń gbìyànjú láti ṣẹ́gun orílẹ̀-èdè Júdà, ṣùgbọ́n tó jẹ́ pé kò ṣeé ṣe fún wọn. Èrèdí tí ò ṣeé ṣe fún wọn náà ni wípé orílẹ̀-èdè Ọlọ́run ni, Ọlọ́run wà pẹ̀lú wọn, ọmọ Ọlọ́run ni wọ́n, ẹ̀yin lójú Ọlọ́run sì ni wọ́n. Ọlọ́run sì ní la ojú rẹ̀ sílẹ̀ kí ohunkóhun kó wọ inú ojú rẹ̀. Ṣùgbọ́n ó dé ìkóríta níbi tí à ń sọ̀rọ̀ lẹ̀ yìí o, tó jẹ́ pé Ọlọ́run pàpà ṣí àṣìborí ààbò kúrò lórí àwọn ọmọ tirẹ̀, ìyẹn Júdà. Ta lórílẹ̀-èdè tí Ọlọ́run wá gbé dìde sí wọn? Àwọn la pè ní Bábílónì. Ẹ kíyèsí o, Àsíríà la wò ní ọ̀sẹ̀ tí ó kọjá. Lónìí báyìí a tún wo Bábílónì. Èyí ń sọ fún wa pé Ọlọ́run fúnra rẹ̀ ó ní onírúurú ọ̀nà láti gbà dí pẹ̀lú àwọn tí wọ́n bá gbọ́ tirẹ̀. Onírúurú pàṣán ló ń bẹ lọ́wọ́ rẹ̀. Kò sì sí ohunkóhun tí Ọlọ́run kò lè lò Láti fi jẹ ọmọ rẹ̀ níyà, láti fi bá ọmọ rẹ̀ wí, láti fi pọ́n ọmọ rẹ̀ lójú kí ọmọ rẹ̀ kó ba lè padà wá sí ọ̀dọ̀ rẹ̀. Bábílónì yìí, ó jẹ́ orílẹ̀-èdè tó lágbára púpọ̀ púpọ̀. Ó jẹ́ orílẹ̀-èdè tó jẹ́ pé ní ti ogun ọ̀gá ni wọ́n. Gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n wà ní àkókò náà ni Bábílónì ṣẹ́gun. Bábílónì lówó, wọ́n ní ọlá, wọ́n ní irinṣẹ́ ogun lóríṣiríṣi tá a lè pè ní sophisticated weapons ní àkókò náà ní ìgbà títí wọn yẹn. Wọ́n dẹ̀ rí owó ṣe nǹkan wọ̀nyí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ kẹ̀kẹ́ ogun àti ẹṣin ogun àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn ọmọ ogun wọn, àwọn ọmọ ogun tí a kọ́, tí wọ́n jingiri, tí wọ́n dángájíá ni. Kò sí orílẹ̀-èdè tó lè kó wọn lójú, ṣùgbọ́n wọn kì í ṣe ti Ọlọ́run. Àwọn wọ̀nyí ni Ọlọ́run wá gbé dìde sí orílẹ̀-èdè tirẹ̀, ìyẹn Júdà. Mélòó wá ní Júdà ní ìgbà náà sí orílẹ̀-èdè Bábílónì? Ṣùgbọ́n bí ajá bá ti kọ̀ tó sọ pé òun ò gbọ́ fèrè ọlọ́dẹ mọ́, ó di dandan ọdẹ yóò jọ̀wọ́ rẹ̀, á sì bọ́ sí ọwọ́ ìkookò tàbí ọwọ́ ẹranko búburú mìíràn, wọ́n á sì fà ya pẹ́rẹpẹ̀rẹ. Ajá ọdẹ là ń sọ yẹn o. So bí ajá ọdẹ bá lè sọnù nítorí pé ó kọ̀ láti gbọ́ fèrè ọlọ́dẹ, Ọlọ́run gẹ́gẹ́ bí olórí ọdẹ tó ga jùlọ, bí àwọn ọmọ rẹ̀ bí wọ́n bá ti gbọ́ fèrè rẹ̀, ó di dandan. Ìkookò kúkú ń bẹ lóde tẹ́lẹ̀, ó ń rí ẹran jẹ o, ṣùgbọ́n ẹran ara àwọn ọmọ Ọlọ́run ló ń pebi, ló ń pòǹgbẹ rẹ̀ lọ́jọ́ pípẹ́. Mo gbàdúrà, ìkookò ayé kò ní rí ọ jẹ, táyà, tọkọ, tọmọ, tilé, tẹbí tará. Ìkookò ayé lórúkọ Jésù wọn ò ní rí ọ jẹ. Nítorí náà ni mo ṣe gbà ọ́ ní ìyànjú wípé kí o gbọ́ràn sí àṣẹ àti ìlànà Ọlọ́run. Bíbélì kíkà fún ẹ̀kọ́ yẹn ìlarí nínú ìwé àwọn ọba kejì, ìwé àwọn ọba kejì orí 21 ẹsẹ̀ 1 sí 17, àti ìwé àwọn ọba kejì orí 24 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 20. Ó ran Bábílónì lọ́wọ́ láti kó Júdà tàbí láti borí Júdà. Òun ni à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Ní abẹ́ abala yìí, ìpín A sọ wípé nítorí ẹ̀ṣẹ̀ Manasse. A ò ní lè ka gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run tí mo ti kọ fún wa yẹn, ṣùgbọ́n a wo ẹyọ kan nínú rẹ̀, ìyẹn ẹsẹ̀ 3 orí 24 ìwé àwọn ọba kejì. Nítòótọ́ láti ẹnu Olúwa ni èyí ti wá sórí Júdà láti mú wọn kúrò níwájú rẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ Manasse gẹ́gẹ́ bí gbogbo èyí tí ó ti ṣe. Ìpín yìí sọ pé Ọlọ́run ràn Bábílónì lọ́wọ́ láti borí Júdà nítorí kíni o? Nítorí ẹ̀ṣẹ̀ Manasse. Táwa ni Manasse yìí? Tó bá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ Manasse kó àwọn ọmọ Ọlọ́run sínú ìyà, ojúlówó ìyà, a ní láti wò ta ni Manasse, kí ni ẹ̀ṣẹ̀ rẹ̀ gan-an tó bẹ́ẹ̀ gẹ́ tó fa ìrúnú àti ìbínú Ọlọ́run. Manasse jẹ́ ọmọ ọba Hesekiah. Ṣé ẹ gbàgbé ọba Hesekiah? Òun ni ọba náà tí Ọlọ́run ránṣẹ́ sí ní ọjọ́ náà lọ́hùn wípé ọba, tún ilé rẹ ṣe o, àkókò ti tó, òun bọ̀ wá sílé, ìyẹn lọ́dọ̀ Ọlọ́run, ó kú. Ọba yìí ò ṣetán àti kú o, ló sunkún, ló ké pe Ọlọ́run. Ọlọ́run dẹ̀ wá yí ohun tó ti sọ padà. Wòlíì tó rán lọ láti sọ fún pé ó kú, òun náà ló tún sọ fún kó tilẹ̀ tó jáde nínú ọgbà àgbàlá ààfin. Ló sọ pé padà lọ sọ fún pé kò ní kú o, kì í ṣe pé kò ní kú nìkan, mo ti fi iye ọdún báyìí kún iye ọdún rẹ̀ láyé. Wòlíì sì padà. Hesekiah yìí ní orí ojú rere Ọlọ́run, a wá fi ọdún 15 àfikún ọdún rẹ̀ láyé torí pé ó gbàdúrà, torí pé Ọlọ́run ṣàánú fún un. Ok, láàárín ọdún 15 tá a fi kún yìí, extra years yẹn, láàárín àkókò yẹn ló bí ọmọ tí à ń pè ní Manasse yìí. Ṣe àpótí ní àwọn ọmọ sílẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n láàárín àkókò yẹn ló bí Manasse yìí. Manasse, ẹni tí a lè pè ní ọmọ olóríire, ọmọ ìgbà ogbó, ọmọ rere, ọmọ pàtàkì, ọmọ tó ní àmì, tó ní àpẹẹrẹ tó dára. Ṣùgbọ́n nígbà tí Manasse dàgbà ńkọ́, tó dé orí ìtẹ́ ọba, Manasse ò mà ṣe bí a ti rí i. Ìṣe ni Manasse wá ya ẹhànnà. Bẹ́ẹ̀ ni Manasse, ẹni tó jẹ́ pé orúkọ rẹ̀ túmọ̀ sí wípé Ọlọ́run ti mú mi gbàgbé làálàá mi, Ọlọ́run ti mú mi gbàgbé ìṣòro mi, Ọlọ́run ti mú mi gbàgbé làásìgbò mi. Ohun tí Manasse tó túmọ̀ sí nìyẹn o. Ṣùgbọ́n tí Manasse di ọba, bí jẹ́ kó yé wa wípé ó ṣe ohun búburú púpọ̀ púpọ̀ níwájú Olúwa, kò sì tẹ̀lé ìlànà bàbá bàbá rẹ̀ Dáfídì, kò tẹ̀lé ìlànà bàbá rẹ̀ Hezekiah. Òun ni ọba tó fẹ́ ní àǹfààní jùlọ ní ilẹ̀ Juda. Òun ni ọba tó jẹ́ pé nígbà tó gorí oyè ó kéré púpọ̀ lọ́jọ́ orí, tó dẹ̀ lo ọdún tó gùn púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n kò máa mọ Ọlọ́run o. Bẹ́ẹ̀ kẹ̀, Ọlọ́run ló ń fi ọba jẹ tó sì ń yọ ọba kúrò. Ṣùgbọ́n Ọlọ́run fi Manasse sí orí ìtẹ́ àwọn bàbá rẹ̀. Ṣùgbọ́n Manasse ó jẹ́ aláìgbọràn, ó jẹ́ aláìṣòtítọ́, ó jẹ́ aláìṣòdodo, ó jẹ́ aláìwà bí Ọlọ́run.
Ó mú ọ̀pọ̀lọpọ̀ búburú àti ibi wá sí orílẹ̀-èdè Júdà. Ó lọ sínú ìbọ̀rìṣà, ó kó wọn láti bọ̀rìṣà. Àwọn òrìṣà àwọn orílẹ̀-èdè tó yí wọn ká, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́, débi wípé òun pàápàá ó tún ń sin àwọn ogun ọ̀run. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan o, ó ta ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Èyí tó tún burú jáì nínú rẹ̀ ni pé ó tún pa àwọn ọmọ rẹ̀ láti fi wọ́n rúbọ fún òrìṣà. Ẹ̀ṣẹ̀ burúkú yìí ló bí Ọlọ́run nínú. Ní ìgbà tí Manasse kú, Ọlọ́run ń retí wípé ọba tó jẹ lẹ́yìn rẹ̀ ńkọ́ o, yóò tún ọ̀nà Olúwa ṣe, yóò palẹ̀ gbogbo mẹ́ẹ̀sì yìí mọ́. Ṣùgbọ́n kò máa rí bẹ́ẹ̀. Nígbà tí ọba ti ẹnìyẹn tó ní àǹfààní tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ààyè yìí ṣí sílẹ̀ fún láti dé ibẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé tó ní kálukú bá sa ipá rẹ̀, ó lè já mọ́ ẹlòmíràn lọ́wọ́. Ṣùgbọ́n tí Ọlọ́run nínú àánú rẹ̀ tó yọ̀ǹda fún láti débẹ̀, òun náà máa tún kọ́ pàkọ́ sí Ọlọ́run o. Kò rìn ní ìlànà ti Ọlọ́run. Kàkà bẹ́ẹ̀, ìṣe ló ń rìn ní ìlànà Manasse. Manasse, Manasse, olórúkọ rere oníwà búburú, olórúkọ rere oníwà ìwà bí Ọlọ́run, olórúkọ rere oníwà ẹ̀ṣẹ̀. Ìgbé ayé yẹn ni ó wù. So a sọ pé nítorí ẹ̀ṣẹ̀ Manasse, àwọn ẹ̀ṣẹ̀ tí Manasse ṣẹ̀, òun ni àwọn wọ̀nyẹn. Ó dá ìbọ̀rìṣà sílẹ̀, àwọn ibi gíga, àwọn ibi òrìṣà tí bàbá rẹ̀ tó ti wó palẹ̀, tó ti bàjẹ́. Manasse ó tún lọ gbé wọn dìde, ó tún dá orílẹ̀-èdè yẹn padà sínú ìbọ̀rìṣà. Ó fi àwọn ọmọkùnrin rẹ̀, ó fi wọ́n rúbọ, ó ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìwà ìdíbàjẹ́ ni Manasse ṣe tí ó sì encourage láti jẹ́ kó wà ní orílẹ̀-èdè náà. Nípa bẹ́ẹ̀, torí pé òun ni adarí, ó ṣì gbogbo orílẹ̀-èdè lọ́nà kúrò ní ìlànà ti Ọlọ́run. Èyí ni ohun tí Ọlọ́run bínú sí orílẹ̀-èdè Júdà sí, tí Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ sí wọn, tó ń ránṣẹ́ sí wọn, tó ń kì wọ́n nílọ̀. Ṣùgbọ́n o, wọn kúkú gbọ́. Nígbà tí ọba mìíràn Jehoiakimu, nígbà tóun náà tún débẹ̀, ìṣe ló ń tọ ipasẹ̀ búburú ọba Manasse ló ń tọ̀ lọ síwájú síwájú, tí dé ìkóríta tó fi jẹ́ pé Ọlọ́run á máa gbé àwọn orílẹ̀-èdè kan dìde sí wọn láti wá kó apá ibì kan lára orílẹ̀-èdè wọn, láti wá ṣẹ́gun wọn, láti kó wọn. So wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó wọn díẹ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run ń fi èyí kìlọ̀ fún wọn pé ẹ mo máa ti ṣí ojú kúrò lára yín, ọwọ́ á máa tẹ̀ yín. Wọ́n kó abúlé kan lọ, wọ́n á kó ìletò kan lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ṣùgbọ́n síbẹ̀ náà ńkọ́, wọn ò gbọ́n o, wọn ò dẹ̀ ronúpìwàdà, wọ́n tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ má gbàgbé wípé àwọn orílẹ̀-èdè tó yí wọn ká ti ń dọdẹ àti mú wọn jẹ tẹ́lẹ̀. Lára àwọn orílẹ̀-èdè yìí ni Bábílónì. Ọlọ́run wá ró Bábílónì lágbára wípé ókè o, mo ti múra ìwọ sílẹ̀. So bí Ọlọ́run ṣe ń kí àwọn ọmọ tirẹ̀ nílọ̀ wípé ẹ jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀ yìí, ẹ jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀ yìí, bẹ́ẹ̀ náà Ọlọ́run ń pèsè ẹni tí yóò lò bí pàṣán, ló ń pèsè rẹ̀ sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n Ọlọ́run ò míì ní rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí wọn bá ti ronúpìwàdà ńkọ́, ó di dandan kí ìyà kó jẹ wọ́n. So wọ́n tẹ̀síwájú nínú ìwà ẹ̀ṣẹ̀ yìí àti ọba tó jẹ ní ẹ̀yìn rẹ̀. Nígbà tó dé ìkóríta tí wọn ò ronúpìwàdà mọ́, Ọlọ́run wá pinnu wípé wọ́n tà wọ́n sí ọwọ́ ọ̀tá, wọ́n fi ọ̀tá láàyè láti mú àwọn ọmọ aláìgbọràn wọ̀nyí. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti dáwọ́lé ohun tí kò tọ́, ó yẹ kó mọ̀ wípé àtúbọ̀tán rẹ̀ nígbà tó bá dé, òun gbúdọ̀ ṣetán láti gbà á gẹ́gẹ́ bí ẹ̀tọ́ òun nìyẹn. Ẹ̀ṣẹ̀ Manasse òun ló mú kí orílẹ̀-èdè Juda kó dìjẹ́ fún Bábílónì. Abala bí kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọn ò gbọ́ràn mọ́, tí wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ yìí? Ìṣe ni Ọlọ́run wá gbé orílẹ̀-èdè Bábílónì dìde. Kí ló wá ṣẹlẹ̀? Apàpà kó Júdà lẹ́rú. Bẹ́ẹ̀ ni o, Júdà apàpà kó lẹ́rú nípasẹ̀ àwọn tani? Nípasẹ̀ àwọn orílẹ̀-èdè Bábílónì. Kì í ṣe pé wọ́n ṣe lágbára tó ní wọ́n lè borí orílẹ̀-èdè Júdà o, ṣùgbọ́n Ọlọ́run ti ká ààbò rẹ̀ kúrò lórí wọn. Ọlọ́run ti gbé ojú rẹ̀ kúrò lára wọn. Mo gbàdúrà fún ọ, ojú Ọlọ́run ò ní kúrò lára rẹ o, ààbò Ọlọ́run kò sì ní ká kúrò lórí ìwọ àti ìdílé rẹ. Ṣùgbọ́n tí à ń tẹnumọ́ fún ọ lónìí, òun náà ni pé kí o gbọ́ràn, kí o gbọ́ràn, kó o wà ní ìhà ti Ọlọ́run, kó o sì ní ìlànà ti Ọlọ́run. Bí Ọlọ́run bá ti ránṣẹ́ sí ọ ní ọ̀nà kọnà wípé ò ń ṣe ìwà, ò ń wo irú ìwà báyìí, ìgbé ayé tó ń gbé ò dára, má bá ẹnikẹ́ni jà, má bá ẹnikẹ́ni bínú, tètè gbà á bí ìkìlọ̀, kó dẹ̀ ronúpìwàdà, kó o ṣe ohun tó tọ́. Bóyá ò ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó sì ń gún ọ lọ́kàn pé èmi mà ló ń bá wí. Bóyá ò ń ka Bíbélì, Ọlọ́run sì ń bá ọ sọ̀rọ̀ nínú bẹ́ẹ̀. Bóyá o tilẹ̀ ń gbọ́ orin ẹ̀mí, orin ìrere tí ó dẹ̀ ń sọ fún ọ pé à nǹkan tó dẹ̀ ń sọ nínú orin yìí o, èmi mà ló ń bá sọ̀rọ̀, òtítọ́ mà dẹ̀ ni o. Tó o bá mọ àwọn òtítọ́ yìí, tó o wá ṣe àmúlò rẹ̀, à ó léwu púpọ̀ púpọ̀ o. Àwọn ọ̀tá ló yí ọ ká. Pàkúté Ọlọ́run fún ọ nìyẹn. Ọlọ́run fẹ́ fi wọ́n mú ọ jẹ ni bó o bá ti gbọ́ràn. Ṣùgbọ́n bó o bá ti gbọ́ràn, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa gbìyànjú, wọ́n máa sapá láti mú ọ jẹ, ṣùgbọ́n wọ́n máa pasán ni. Tó o bá fẹ́ kán máa pasán títí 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 láé, kó wà ní ìhà ti Ọlọ́run. Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù. Apàpà kó Júdà lẹ́rú Nínú ìwé Àwọn Ọba Kejì orí 24, ẹsẹ̀ 1 sí 3 àti ẹsẹ̀ 10 sí ẹsẹ̀ 20. Wọ́n ka ẹsẹ̀ 13 sí etí ìgbọ́ rẹ̀ báyìí o. Ó sì kó gbogbo ìṣúra ilé Olúwa lọ kúrò níbẹ̀ àti ìṣúra ilé ọba. Ó sì ké gbogbo ohun èlò wúrà wẹ́wẹ́ tí Solomoni ọba Ísírẹ́lì ti ṣe ní tẹ́ḿpìlì Olúwa, bí Olúwa ti sọ. Níwọ̀n ìgbà tí Olúwa ti sọ wípé a ó kó yín lẹ́rú o, a ó jẹ yín níyà o, bí ẹ ò bá ti gbọ́ràn, ó di dandan kí ọ̀rọ̀ Olúwa ṣẹ. Àìníṣẹ́ rẹ̀ ni wípé kí ènìyàn kí ó gbọ́ràn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí wọ́n kọ etí kún sí ìlànà Ọlọ́run, tí wọ́n kọ̀ wípé àwọn ò ní sin Ọlọ́run mọ́, tí wọ́n kọ̀ tán sọ wípé àfi kí àwọn máa ṣe ohun tí ó wù wọ́n, Ọlọ́run ní láti dìde sí wọn. Nígbà náà ni Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn orílẹ̀-èdè kéékèèké kan dìde láti kọ́kọ́ máa kó àwọn ìletò àti àwọn ìlú wọn, láti máa kó wọn lẹ́rú díẹ̀ díẹ̀ díẹ̀, láti máa kó wọn lọ. Ṣùgbọ́n síbẹ̀ náà wọn ò bìkítà. Lẹ́yìn ọ̀rẹyìn ńkọ́, torí pé Ọlọ́run ti sọ pé lílọ lẹ́ ò lọ sí oko ẹrú bẹ́ẹ̀ ò bá ti ronúpìwàdà. Nígbà náà ni Ọlọ́run wá ran orílẹ̀-èdè Bábílónì lọ́wọ́. Àwọn ni wọ́n dìde. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wá. Wọ́n ti kọ́kọ́ wá ní ìgbà kan, wọ́n kó ìsọ̀rí kan lọ. Wọ́n wá ní ìgbà kejì, wọ́n kó ìsọ̀rí kejì. Kò tẹ́ wọn lọ́rùn. Ṣẹ́rí ní ìgbà tí wọ́n máa wá ní ìgbà kẹta, wọ́n kúkú ìgbà ẹni ìsọ̀rí kẹta, wọ́n kúkú kó gbogbo wọn. Àwọn ohun ìṣúra tó ń bẹ nínú tẹ́ḿpìlì gbogbo rẹ̀ pátá ni wọ́n wá kó lọ, tó jẹ́ pé wọ́n sọ orílẹ̀-èdè Júdà, wọ́n sọ di ahoro pátápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bí ẹnikẹ́ni bá ti ń ṣẹ̀ sí Ọlọ́run, tí ó sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gbọ́ ìkìlọ̀, tí ẹ̀mí Ọlọ́run ń gún ọ lọ́kàn, tí ẹ̀rí ọkàn rẹ sọ pé ohun tó ń ṣe kò máa dára, tó o bá ti tètè gbọ́n kó ronúpìwàdà kó ṣe àtúnṣe ní àkókò náà, ayé rẹ fẹ́ di ahoro nìyẹn. Mo gbàdúrà ó ní dá ahoro tilétilé o, ṣùgbọ́n kò gbọ́n ò ní ohun tí ó dára jù fún ọ. Ọlọ́run wá ran orílẹ̀-èdè Bábílónì lọ́wọ́. Àwọn ni wọ́n dìde sí wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì wá kó wọn lọ pátápátá pátápátá. Wọ́n wọnú tẹ́ḿpìlì Ọlọ́run. Can you imagine? Ilé Olúwa, wọ́n kó gbogbo ohun èlò tó wà níbẹ̀ lọ pátápátá, nítorí pé àwọn ènìyàn Ọlọ́run wọ́n kùnà, wọ́n ṣe lòdì, wọn ò sì gbọ́ràn. Látàrí ìdí èyí, Júdà o, àmú wọn lọ pátápátá. Bí Ọlọ́run bá tilẹ̀ jẹ́ Ọlọ́run aláàánú tí kò tíì gbégbèsè, àánú rẹ̀ ń fi hàn wípé Ọlọ́run a máa kìlọ̀. Nínú ìkìlọ̀ ni àánú rẹ̀ wà, nínú ìbániwí ni àánú rẹ̀ wà, ìfẹ́ náà ni gbogbo rẹ̀. Ṣùgbọ́n bí ènìyàn ò bá ti gbọ́, bó o lẹ ṣe rò pé Ọlọ́run lè mú sùúrù tó fún ẹlẹ́ṣẹ̀ láti máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ rẹ̀? Of course, tí agogo ẹ̀ṣẹ̀ rẹ̀ bá ti kún, ó di dandan kó ré kọjá. Tó bá dẹ̀ ti ṣe kún àkúnwọ́ sílẹ̀, ohun tó tọ́ sí òun náà ni yóò gbà. Ohun tó tọ́ sí orílẹ̀-èdè Júdà, òun náà ni wọ́n gbà. So Ọlọ́run yóò tẹ̀síwájú gẹ́gẹ́ bí bàbá tí ó dára láti máa jẹ àwọn ọmọ rẹ̀ ní ìyà bí wọ́n bá ti dẹ́ṣẹ̀ tí wọ́n sì ronúpìwàdà kan jáwọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Nítorí náà, yàn láti rìn ní ọ̀nà ti Ọlọ́run, pinnu bẹ́ẹ̀, béèrè fún oore ọ̀fẹ́, Olúwa yóò sì ràn ọ́ lọ́wọ́ láti dúró ní ọ̀nà ti Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá dẹ̀ sì yà kúrò nínú ìfẹ́ rẹ̀ tí Ọlọ́run sì wá ránṣẹ́ tí ò tún gbọ́, Ọlọ́run pàápàá kò ní fi àkókò falẹ̀ láti rí pé òun fa ìfẹ́ tí òun pàápàá kúrò ní ọ̀dọ̀ irú ẹni bẹ́ẹ̀. Má jẹ́ kí ìyẹn kó jẹ́ ìwọ o, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ní àkótán, jẹ́ n fi èyí dé ládé wípé, ṣé ẹ mọ̀ pé bí olórí bá ti ń ṣe ohun tí ò tọ́, ó di dandan wípé nígbà tí àtúbọ̀tán rẹ̀ bá dé, gbogbo wọn ni yóò jẹ nínú rẹ̀ o, àti gbogbo àwọn àtẹ̀lé. Ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo orílẹ̀-èdè. Ẹ má gbàgbé ìwé Tímótì kínní orí 2 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 sọ fún wa wípé, nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa bẹ̀bẹ̀, kí ẹ máa gbàdúrà, kí a máa ṣìpẹ̀ àti kí a máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Bíbélì ohun tó gbà wá níyànjú nìyẹn o. Àwa tẹ̀lé, ẹ jẹ́ kí a máa fi àdúrà ran àwọn aṣáájú wa lọ́wọ́, ìbàjẹ́ nínú ìjọ, láàrin ẹbí, láwùjọ, ní orílẹ̀-èdè. Ẹ fi wọ́n sílẹ̀ kí wọ́n bá ń ṣe ohun tí ò tọ́, Ọlọ́run wọn bó ṣe máa jẹ wọ́n níyà. Ṣùgbọ́n kí ìyà ẹ̀ṣẹ̀ wọn kó má bàa dé ọ̀dọ̀ títí wa. Ẹ jẹ́ kí a ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí Bíbélì ṣe gbà wá ní ìyànjú. Nípa bẹ́ẹ̀, bí ìjìyà ẹ̀ṣẹ̀ wọn bá tilẹ̀ wá dé, nítorí pé àwa ti ń gbàdúrà, Ọlọ́run mọ bí ó ṣe yọ olódodo kúrò nínú ibi nígbà tí wàhálà yẹn bá dé. Ìpèníjà fún ọ nìyí o, ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run tó ò dẹ́ṣẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ò rí ààyè láti máa gbàdúrà fún àwọn adarí rẹ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, yóò sì ràn gbogbo wa ní ọwọ́. Ọlọ́run gbé orílẹ̀-èdè dìde lòdì sí àwọn ènìyàn títí rẹ̀. Ènìyàn Ọlọ́run ni ọ́ o, ò dẹ̀ ní rí wàhálà láyé, Ò ní rí ogun, ogun ò ní borí rẹ. Ṣùgbọ́n ohun tí ò ní jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé kó máa gbọ́ràn. Bí Ọlọ́run bá jọ̀wọ́ Ísírẹ́lì ẹ̀yìn lójú rẹ̀ fún ọ̀tá nítorí pé wọn ò gbọ́ràn, kò sí bó ti lè jẹ́ níwájú Olúwa. Bó bá ti ń dẹ́ṣẹ̀, bó bá ti ń rìn ní ọ̀nà àìtọ́ tí o sì gbọ́ràn, Olúwa yóò mú kí ìyà kí ó jẹ ọ́. Ìyà ò ní jẹ ọ́. Mo gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run kó túbọ̀ mú ọ dé ojúmọ̀ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí o ti gbọ́ lónìí, kí ó sì fún ọ ní agbára láti ṣe àtúnṣe tí ó tọ́ láti mú ọ padà bọ̀ sí ipò nínú Kristi. Kí Olúwa kí ó ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà o.
Gbọ́ pé gbogbo wa la ti rí ẹ̀kọ́ kọ́ nípa ọ̀rọ̀ náà. Àkókò ìfihàn fún ìbéèrè, ẹ̀bì àdúrà, ìgbaniníyànjú tàbí ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń fàyè yín fún Jésù Kristi, tẹ̀sí ń fẹ́ ìrànwọ́ lọ́nà kan tàbí òmíràn, ẹ kọ̀wé ránṣẹ́ sí ẹ̀ka ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ìjọ Àpọ́sítélì ti Kristi lágbàáyé, nọ́mbà 12E, Ire-Akari Street, off Oyemekun Road, Àkúrẹ́, Ondo State. Email: cacsundaySchooldepartment@gmail.com. Telephone: 0033521556, 0033521556 tàbí 08066212696, 08066212696. Bákan náà làwọn ìwé àkójọpọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún tàkókò yìí ń bẹ fún títà lólú iléeṣẹ́ ìjọ wa ní Alùgbà nìbàdàn. Títí ọjọ́ 8 tá ó tún jọ máa pàdé lórí àkọ́tún ètò yìí, ẹ máa dúró nínú Kristi Jésù kẹ́ ẹ sì máa jàǹfààní rẹ̀.
Ìyanu ọ̀rọ̀.